Ẹ̀yin tẹ́ ẹ dojú ọ̀rọ̀ rú lórí owó náírà tá ò rí ná yìí, ọkàn yín ò ní í balẹ̀. Àsìkò ìdàrúdàpọ̀ gbáà la wà ní Nàìjíríà báyìí. Kọ̀ǹfúsàn ayé gbáà ló ń kojú wa. Nǹkan ò yé wa mọ́ lórí owó náírà àtijọ́ méjì tí Buhari ní ká má ná mọ́ yìí, táwọn èèyàn ò sì fẹ́ẹ́ gbà á mọ́ lóòótọ́. Àṣẹ tílé-ẹjọ́ tó ga jù lọ pa ó ti ṣe bẹ́ẹ̀ di yẹpẹrẹ. Kì í sì í ṣẹjọ́ àwọn tí kò fẹ́ẹ́ gbà á náà, nígbà tí báǹkì pàápàá kò gbà á mọ́, tó ti dohun téèyàn yóò lọ́ọ́ máa fíìlì fọ́ọ̀mù kó tóó lè kó tọwọ́ rẹ̀ sílẹ̀ ní báǹkì àpapọ̀. Ta ni yóò wáá gbarú owó bẹ́ẹ̀ sọ́wọ́? Àwọn tí wọ́n láwọn yóò máa ná láàrin ara àwọn gan ti rí i pé kò yá láti ṣe. A ti rò pé rere ni yóò tẹnu abọrẹ̀ Buhari jáde ni nígbà tí wọ́n ní yóò sọ̀rọ̀ láàárọ̀ ọjọ́ Àlàmísì. A kì í ṣáà gbọ́ búburú lẹ́nu abọrẹ̀ la gbọ́. Àfi bó ṣe jẹ́ búburú ló tẹnu Buhari jáde o. Ààrẹ ní ₦200 nìkan la lè máa ná lówó àtijọ́ títí di ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí. Ó ní 500 àti 1,000 tá à ń ná tẹ́lẹ̀ yẹn ti dèèwọ̀, ẹnikẹ́ni kò gbọ́dọ̀ ná wọn mọ́. Ohun tó fa rògbòdìyàn nìyẹn o. Ohun tó bí wàhálà rèé tọkàn aráàlú ò balẹ̀ mọ́. Àbí báwo lọ́bọ 200 ṣe rí tí nàkí àwọn méjì tó kù náà ò ṣe, tó fi jẹ́ òun nìkan ni ààrẹ ní ká máa ná lọ? Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ nínú ìdàrúdàpọ̀ tí kò jẹ́ kówó náírà yòókù ṣeé ná mọ́ yìí, ọkàn tiyín náà ò ní í balẹ̀ níbi tí ẹ bá wà. Bẹ́ ẹ ṣe ń ni wá lára yìí, bẹ́ẹ̀ ni tiyín náà yóò gbóná janjan bí irin wọná lágbẹ̀dẹ. Àbí kí ló le tó bẹ́ẹ̀? Ìrètí ọ̀pọ̀ èèyàn ni pé nígbà táwọn gómìnà ìpínlẹ̀ Kogi, Zamfara àti Kaduna ti pẹjọ́ tako ìjọba àpapọ̀ àti CBN lórí owó àtijọ́ tí wọ́n ní ká má ná mọ́, tí kóòtù náà sì ti ní káwọn èèyàn ṣì máa ná an lọ, tí wọ́n tún jókòó lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí tí í ṣe ọjọ́ 15 oṣù kejì yìí, a ti rò pé wọn yóò ṣì ní ká máa náwó àtijọ́ náà lọ ni nígbà tí tuntun kò sí níta. Àfi báwọn yẹn ṣe tún sún ẹjọ́ ọ̀hún sọ́jọ́ 22 oṣù kejì ọdún yìí. Bẹ́ẹ̀ àwọn ìpínlẹ̀ míì tún ti darapọ̀ mẹ́jọ yìí tí wọ́n láwọn náà fẹ́ ká máa náwó àtijọ́ lọ. Àwọn bíi Èkó, Katsina, Ondo, Sokoto, Èkìtì, Bayelsa, Cross River àti Edo. Ṣùgbọ́n bó tilẹ̀ jẹ́ pé àṣẹ ilé-ẹjọ́ yìí ti wà nílẹ̀ pé kárààlú ṣì máa náwó ọ̀hún lọ, àṣẹ ọ̀hún kò fẹsẹ̀ múlẹ̀ mọ́ níbì kankan báyìí níbi tó dé dúró. Buhari àti Emefiele tàpá sí kóòtù tó ga jù lọ. Àṣẹ kóòtù kò mú àwọn ní tiwọn, wọ́n ju òfin lọ. Wọ́n sì ṣe bẹ́ẹ̀, wọ́n dá ìdàrúdàpọ̀ sílẹ̀ láàrin ìlú, wọ́n kó aráàlú láyà sókè roro. Wọn ò kówó tuntun síta o. Àlòkù tá à ń fowó ọ̀wọ́n rà lọ́wọ́ àwọn oní POS, wọn ò tún fẹ́ ká ná an mọ́, àfi ₦200 nìkan. Àwọn báǹkì kan sì tilẹ̀kùn pinpin ní títí dàsìkò yìí. Ṣebí ẹni tẹ́ ẹ bá rí lẹ máa bá jà. Báǹkì tí kò ṣílẹ̀kùn rárá, ta ló fẹ́ẹ́ fipá mú wọn pé kí wọ́n ṣiṣẹ́ o? Ebi wá ń pa àwọn èèyàn mọ́lé láì ṣe pé wọn ò lówó ní báǹkì. Ẹ wá lẹ́yìn náà yóò rí ìfọ̀kànbalẹ̀. Àfi bẹ́ ẹ bá tú okùn ìnira tẹ́ ẹ so máwọn ọmọ Nàìjíríà lọ́rùn yìí kúrò o. Láì jẹ́ bẹ́ẹ̀, ọkàn yín ò ní í balẹ̀. Nípìnlẹ̀ Ògùn àti Ọ̀yọ́, Ìlọrin àti Ondo pẹ̀lú Delta, àwọn èèyàn dìde tako ìgbésẹ̀ àìrówó gbà. Gómìnà Ògùn lòun yóò ti báǹkì tó bá kó owó ọ̀hún sáwọn èèyàn lọ́wọ́. Sanwó-Olú lẹ́kọ̀ọ́ lòun yóò fojú ẹni bẹ́ẹ̀ balẹ̀-ẹjọ́ ni. Ganduje náà sọ bẹ́ẹ̀ ní Kánò. Gbogbo wọn ní Buhari ti yí lágbódà síná pẹ̀lú ìkéde rẹ̀ tó ṣe lọ́jọ́ Ọjọ́bọ̀ yìí. Buhari tàpá sófin ilé-ẹjọ́ tó ga jù lọ. Èèyàn kì í tàpá sófin kóòtù àgbà yìí, àfi Buhari yìí nìkan tó sọ ìjọba democracy tó sọ ọ́ di ti sójà po. A sì béèrè kí ló kúkú wáá fa wàhálà tó tó yìí nítorí a yí ojú owó padà lásán, àbí nítorí àlòsí ọ̀dà tí wọ́n fi pààrọ̀ owó àtijọ́ sí tuntun náà kọ́ ni wàhálà fi gbàlú kan báyìí ni? Wọ́n ní nítorí ìdìbò tó ń bọ̀ yìí náà ni. Wọ́n mọ̀ọ́mọ̀ kówó gbogbo nílẹ̀ láàrin ìlú káwọn tó fẹ́ẹ́ fowó ràbọ̀ má bàa rí i ṣe ni. Họ́wù, ṣé báwọn kan bá tiẹ̀ fẹ́ẹ́ ràbò lóòótọ́, ṣáráàlú níyà rẹ̀ gbọ́dọ̀ jẹ ni? Àbí ₦200 tẹ́ ẹ ní ká máa ná yìí náà kò tó ràbò tí wọ́n fẹ́ẹ́ rà bí? Owó púpọ̀ kì í pààyàn lẹ́rù fa. Bí wọn ò bá rí owó ńlá, wọn á sì lo kékeré tẹ́ ẹ yọ̀ǹda ẹ̀ náà. Ìlànà ìnira tí ààrẹ gbé kínní yìí gbà òun kọ́ ni yóò dẹ́kun ìbò rírà o. Èrò tó kéré sí reality gbáà ni. Ẹ sì bẹ̀rù Ọlọ́run, ẹ̀yin èèyàn yìí. Bẹ́ẹ̀ sì rèé, kò sẹ́ni má jalè bílé bá dá lọ̀rọ̀ yín. Olè ló mẹsẹ̀ olè tọ̀ lórí àpáta lọ̀rọ̀ ẹ̀yin náà tẹ́ ẹ kówó pamọ́ yìí. Ọwọ́ gbogbo yín kò mọ́, ẹ kàn ń mọ̀ọ́mọ̀ fìyà jẹ aráàlú ni.
A kì í foníjà sílẹ̀ ká máa gbá lápẹpẹ lójú. Aráàlú tẹ̀ ń fìyà owó jẹ yìí kọ́ ló dáràn yín o. Bẹ́ ẹ bá mọyì ẹ̀jẹ̀ aláìṣẹ̀ tó ń ké tantan lórí yín látàrí ọ̀rọ̀ yìí ni, ẹ̀ bá pìwàdà. Àwọn tó ti kúkú òjijì nítorí àìrówó ṣe ohun tó lè mú wọn wà láàyè wọ́n pọ̀, ẹ̀jẹ̀ wọn ń ké tantan lórí yín ni. Obìnrin kan ń rọbí lọ́jọ́rùú ọ̀sẹ̀ yìí lọ́sibítù jẹ́nẹ́rà kan lẹ́kọ̀ọ́. Wọ́n ní kọ́kọ́ rẹ̀ sáré lọ ra ohun èlò kan wá tí wọ́n nílò. Ọkọ kò rówó gbà tí yóò fi rà á. Ó kówó àtijọ́ díẹ̀ tó wà lọ́wọ́ rẹ̀ sílẹ̀. Ó lóun yóò ṣe transfer kún. Wọn ò gbowó náà lọ́wọ́ rẹ̀. Owó tó fẹ́ ṣe lórí ayélujára kò sì lọ. Wọn ò sì ta oògùn fún un. Bẹ́ẹ̀ láláboyún náà ṣe tó kú toyúntoyún. Èyí tá a rí nìyẹn. Ọ̀pọ̀ irú ẹ̀ ló tún lè wà tá ò mọ̀. Àwọn èèyàn tí ìrònú ọ̀rọ̀ yìí ti dá wàhálà sí lára náà pọ̀ bíbà. Wọn ò rówó fún ọmọ lọ síléèwé. Àwọn fúnra wọn ń fagídí rebi iṣẹ́ ni. Àwọn ọlọ́jà gbọ́jà kalẹ̀, wọn ò tà. Kò sówó táráàlú yóò fi rà á. Àwọn èèyàn tó ń yáwó jẹun báyìí kò lóǹkà. Tó bá sì yá, wọn ò ní rówó ọ̀hún yá mọ́, nítorí àjọjẹ ò dùn bẹ́nìkan ò bá ní. Bá a bá ní là ń ṣàjọjẹ. Bẹ́ni tó ń yá wọn náà bá rí i pé kinní ọ̀hún ń tán lọ, ó parí náà nù. Báwo lẹ̀mí ò ṣe ní bọ́? Báwo lebi ò ṣe ní pani tọmọtọmọ? Bóore ìbá ṣe pọ̀ tó nínú ìlànà pípa owó dà yìí fún Nàìjíríà, bí kò bá ṣe ran ọrọ̀ ajé lọ́wọ́ tó, ká nínú ire ni wọ́n fi ṣe é ni. Ìjọba Buhari yìí kò jẹ́ kó rí bẹ́ẹ̀. Pé orílẹ̀-èdè ń pààrọ̀ owó kì í mú wàhálà wá bí èyí níbi tí òtítọ́ inú àti ìlànà òdodo bá wà. Àǹfààní ni yóò jẹ́ fúnlùú ọ̀hún, nítorí yóò gbé owó ibẹ̀ níyì, yóò sì tún ọrọ̀ ajé ṣe. Ṣùgbọ́n ní Nàìjíríà yìí, wọn kò ṣètò tó yẹ sílẹ̀ kí wọ́n tó bẹ̀rẹ̀ sí í pààrọ̀ owó. Wọ́n dọ́gbọ́n, wọ́n gbowó táráàlú ní lọ́wọ́ tán, wọn ò sì kó míì síta fún wọn. Ẹ̀mí aráàlú kò ṣe pàtàkì síjọba yìí, bẹ́ẹ̀ ni wọn ò sì níbẹ̀rù Ọlọ́run lọ́kàn bó ti wù kó kéré mọ́. Ṣùgbọ́n o, lọ́jọ́ tóṣìkà bá dẹ́kun àti banijẹ́ ńlá bá òun náà jẹ́ kanlẹ̀. Ẹnu ẹ̀ lẹ́wà yẹn. A gbọ́ pé bí wọ́n bá dìbò yìí tán lẹ́ ó tóó kówó síta, ká sì máa jìyà lọ ná. Àní tó bá fi jẹ́ báyìí lẹ́ ó máa dààmú àwọn èèyàn Nàìjíríà lórí owó wọn, ọkàn tiyín náà ò ní í balẹ̀. Àsìkò tí nǹkan kan kò yéèyàn rárá la wà yìí. Ó ti rí gan ni o, kò yé ẹnìkankan. Ṣùgbọ́n ẹ jẹ́ ká jọ panupọ̀, ẹ̀yin èèyàn, ká ṣàmì àdúrà yìí. Àdúrà kíkún ni, kì í ṣèpè, pé gbogbo ẹni tó ń dààmú ọmọ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ lórí owó wọn, ọkàn wọn ò ní í balẹ̀.